Gọ́dí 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 gọ́dí. Èèyàn gọ́dí gọ́dí ló ṣe. Ilé bá ṣòro ló kárí ilé ìjà. Ẹjọ́ ṣe ń gbọ́n rẹ̀ ó. Èèyàn mẹ́ẹ̀tì ló ṣe. Ìjọba mọ́lẹ̀ tí wọ́n bá bá jà. Ẹsẹ̀ Canada connection. Akọ́dún àwọn ọmọ ṣàlójú ọlọ́tẹ̀ lọ́yà pé èèyàn tí lọ́yà tó fi yẹ mọ̀ ṣe. Èèyàn sọ̀rọ̀ tó fi yẹ mọ̀ ṣe. Èèyàn tó bá fi yẹ mọ̀ ṣe. Èyí ta lé ìta àwọn tí wọ́n yẹ. Èèyàn sáyọ̀ ṣe. Ọjọ́ bá ti lórí ọ̀rọ̀ ṣe. Àkọ́kọ́ tó sọ bẹ́ẹ̀ wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Ṣayọ̀ wọ́n bínú ọmọ ológo. Bẹ̀rù bàbá lẹ́kùn wọ́n bínú ọmọ ológo. Pé wọ́n gbé káwọn lò wọ́n bínú ọmọ ológo. Lójijì lòdì tó ń lé àwọn àtàwọn ọmọ ṣe lórí lójijì lòdì tó ń lé lórí yóò bá àbò sí àfọwọ́wọ́ bẹ̀rẹ̀ sí ìsáyè wàhálà tó sí ọlọ́tẹ̀ ló máa ṣe sí ara. Àjàlá, òun Àjàlá, ọtún bèbè, ìjòkó ọmọ òní ọ̀tún. Èèyàn tí mo ní ìgbàgbọ́ kọ́kọ́ síwájú. Ẹ̀sìn fún tí mo ní kọ́kọ́ síwájú kó náwó. First time in history, first time in history. Olórí ọ̀dọ́, ìjòkó ọmọ òní wọ́n bọ́ síwájú mi náwó. First time in history, tí wọ́n ní ìgbòho. Iṣẹ́ ti yàtọ̀ o, iṣẹ́ ti yàtọ̀. Iṣẹ́ ti yàtọ̀ o, iṣẹ́ ti yàtọ̀. Ṣáyọ̀, iṣẹ́ ti yàtọ̀ o, iṣẹ́ ti yàtọ̀ o. Gbogbo ìjọba ọmọ ò lè máa ṣe. Àlàyé ti fẹ́ bọ́ síwájú, ojú máa tì í. Sí mọ́ni, but wọ́n tẹ̀lé síwájú, wọ́n ní lórí ọ̀gbọ́n. Olórí èkó gbọ́ngàn nìyẹn. Gbogbo ìjọba ọmọ ò lè làbàgà òun wá sí. Àjàlá o, ẹ bá gbọ́ Àjàlá o, ọtí lóore, Àjàlá. Adéọlá ìyá ìlà o. Obìnrin ni wọn tọ́jú Àìṣà, Àìṣà ló bá, Àìṣà ló bá o, Àìṣà o. Àìṣà ló bá o. Àwọn sí ẹ̀rọ sọ̀rọ̀ ìyẹn Àjẹlá ẹgbẹ́ tó ṣe fún àwọn ọ̀gbọ́n. Ọlọ́gbẹ́ ìṣàlójó lọ́tẹ̀. Àjàlá dòrò. Àjàlá dòrò. Ó ṣe wọ́n tún gbé bẹ̀rẹ̀ Àjàlá. Yẹ́sà. Lọ́dọ̀ tó kọ́ mọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ tó fi ẹgbẹ́ tó kí ìsìn àdára. Ṣáyọ̀. Àwọn olè police. Àwọn olè lọ́yà. Òjò wọlé lọ́yà. Akọ́kọ́. Àwọn tó lọ́dẹ ṣíà. Akọ́kọ́ bá bọ̀ ọ̀rọ̀ ṣe. Ee, orí ọ̀túnlélẹ́yìn. Ọ̀túnlélẹ́yìn. Àjàlá òṣèlú káàbọ̀ láti London. Káàbọ̀ láti London. Àwọn ọ̀tún bá pass.
Lẹ́yìn Campus Mr. Jerry Jerry. Dọ̀tún Campus òun jẹun jẹun. Àwọn òbí kú, àwọn òbí ká, àwọn tẹ́.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.